Máa fi ṣe wá, bàbá máa fi ṣe wá. Àìsàn tí kò gbógun o, bàbá máa fi ṣe wá. Àrùn tí kò gbógun o, bàbá máa fi ṣe wá. Máa fi ṣe wá Ọlọ́run, bàbá máa fi ṣe wá. Àìsàn tí kò gbógun o, bàbá máa fi ṣe wá. Àrùn tí kò gbógun o, bàbá máa fi ṣe wá. Má fi dán wa wò, bàbá máa fi ṣe wá. Àìsàn tí kò gbógun o, bàbá máa fi ṣe wá.
Má fi dán wa wò, bàbá máa fi ṣe wá.
Má fi dán wa Má fi ṣe wá Ọlọ́run.
Àìsàn tí kò gbógun o, bàbá máa fi ṣe wá.
Tí kò gbógun.
Gbogbo wa la ṣá ti ṣẹ̀, bàbá dáríjì wá.
Dáríjì wá.
Má fi àrùn búburú bá wa jà, síjú àánú wò wá.
Má fi bá wa. Ṣíjú àánú rẹ̀ wò wá Ọlọ́run.
Gbogbo wa la ti ṣẹ̀, àti kùnà ògo Ọlọ́run.
Àti kùnà ògo Ọlọ́run.
Má fi àìsàn búburú bá wa jà, síjú àánú wò wá.
Àrùn bíi coronavirus.
Ọlọ́run o.
Má fi dán wa wò, bàbá máa fi ṣe wá. Àìsàn tí kò gbógun o, bàbá máa fi ṣe wá.
Àrùn tí kò gbógun.
Nàìjíríà dọwọ́ rẹ Ọlọ́run mi.
Ọlọ́run mi o.
Gbogbo àgbáyé dọwọ́ rẹ, ká ìbínú kúrò lórí wa. Torí tó bá bínú sí wa o, kò síbi tá lè sá sí.
Ẹ mọ̀ síbi tá lè sá
Ìwọ ló di àti àṣà wa, àpáta ìgbàlà wa, Ọlọ́run àgbáyé.
Ìwọ ló di ọjà àṣà wa.
Má fi dán wa wò, bàbá máa fi ṣe wá.
Má máa fi ṣe wá Ọlọ́run.
Àìsàn tí kò gbógun o, bàbá máa fi ṣe wá.
Àìsàn tí kò gbógun.
Kẹ́rù rẹ̀ kó máa lọ.
Kẹrù rẹ̀ kó máa lọ.
Kẹ́rù rẹ̀ kó máa lọ o.
Kẹrù rẹ̀ kó máa lọ.
Àìsàn tí kò gbógun o, kẹ́rù rẹ̀ yé.
Kẹrù rẹ̀ kó máa lọ.
Àìsàn tí kò gbógun o, kẹ́rù rẹ̀ yé.
Kẹrù rẹ̀ kó máa lọ.
Coronavirus yo, a ò fẹ́ ọmọ rárá.
Kẹrù rẹ̀ kó máa lọ.
HIV AIDS ńkọ́, a ò fẹ́ ọ.
Kẹrù rẹ̀ kó máa lọ.
Ogun Lassa fever o, ìyẹn kó dópin látòní lọ.
Kẹrù rẹ̀ kó máa lọ.
Agbára tó ṣẹ́gun Ebola, ṣẹ́gun coronavirus fún wa.
Kẹrù rẹ̀ kó máa lọ.
Fún wa lálàáfíà pípé, Ọlọ́run wa.